Hello, my people. You are welcome to my channel, Agbawabura Biewe Oshiori. If this is your first time watching, kindly like, share, comment, and subscribe for more amazing Yoruba content. Thank you for your support.
Ẹ kú àjálẹ́ o. Akú ọ̀la Jímọ̀ tèní, ṣé ẹ ti jókòó dáadáa? Ẹ ti fàpèrè tẹ́? Ẹ̀yin tẹ̀ ń jẹun, ẹ ti jẹun tán. Ẹ̀yin tẹ́ ẹsẹ̀ kúrò nísọ̀, ẹ ti délé. Ẹlẹ́ẹ̀gbádùn ẹ̀ àbí? Tewétegbò ló dìde lèmi jókòó. Bẹ́ẹ̀ ṣe ń kọ́ lẹ́mu náà lọ́dà. Ọyẹ́ ẹ̀ tún já wa dára wa lára yá báyìí, ká tún múra wa rántí àwọn onírúurú ìgbà èwe wa tá a ti jọ ṣe rí. Kò ní bàjẹ́ lágbára àṣẹ Èdùmàrè. Ti kéré ti kéré ni mo kí o. Mo kí yín sí kò àwísí, mo kí yín sí dùmọ̀rì àwísẹ̀, mo kí yín sí mèrèǹdélú. Ọmọ Àjàó ń kí yín sọ̀wọ́n ràn bí ojúmọ́ rere tí mọ́ wá ajífọwọ́ lábá owó tètè. Ǹjẹ́ orí mi àfírí àyà mi àfóbì kan. Ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò, ètò wo? Ètò tá a pè á mọ̀ pé tá a jọ sọ ń súná súná kí n la sọ àgbà wàbúra dòdò mímíre. Nìkànnì JDN Radio 101.5 èyí tó kalẹ̀ sí number 1 Church Street, Church Road, Òkè Àdó, ńlẹ̀ Ìbàdàn. Joy Akínlolú ń lo lóòtú ètò yìí. Ńgbà tèmi Káyọ̀dé ọmọ Àjàó tí mò ń ṣe kíni tí mò ń tukọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni ó kọ́ ń lọ fáà gan. Ẹ̀mí ọ̀la kò ní bàjẹ́. Rukus baby mórí yín bẹ́ẹ̀ dúró re. Ẹ máa ṣíà rẹ̀, ẹ ṣíà rẹ̀ kọ́ lọ fà dáadáa. Lóko Ọlọ́run ọba mi tí já kọ́dá kọ́dá ayé aṣẹ̀dọ́rùn ọ̀gbàgbà nílẹ̀ olókìkí ìṣẹ̀ǹbáyé ọba bánisọ̀rọ̀ mọ́mọ́ tán níjẹ́ ayin àgbà wá búra ni. Ọ̀yá o, onírúurú ń tá àtijọ́ ṣe rí ńgbà tá a kéré, ńgbà tá a sì kéwe tí wọ́n máa ní ọmọ ìkéwe. Ń là á máa ránra wa létí lórí ètò yìí. Ẹ tún já lọ lálẹ́ òní. Ti kéré ti kéré, mo ti kí wa káàkiri báyé ti yíká ọjà yìí. Ẹ̀já máa gbéra wa débẹ̀ lọ. Ẹ gẹ́ẹ̀tì ẹ̀. Ẹ jẹ́ n kọ́kọ́ fẹ́ lè wọlé ná kí a lè bá gbádùn ara wa dáadáa. Ẹ̀já wo lúbúlúbú wò ná ká wo ohun tí ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ká lè bá rán ara wa létí àwọn onírúurú ń tá a jọ ṣe rí gbà tá a kéré. Kò ní bàjẹ́ o lágbára àṣẹ Èdùmàrè. Káyọ̀dé ni mí, Àjàó ló kọ bàbá tó bí ń lọ́mọ. Ẹ̀yin tẹ́ ẹ dá mọ̀ ń gbòòrò ayé lẹ́ ń pè láròyé ọba. Bẹ́ẹ̀ bá sì tún pè ní àgbà wa búra, omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ni. Bóyá lẹ mọ̀ pé orí aláǹgbá ọjọ́ ti ọ̀pọ̀lọ́ ni, àmọ́ kínni wọ́n yàtọ̀ọ̀tọ̀ síra wọn. Ẹ̀sùn mi òkè.
Lúbúlúbú ta ni yóò lọ jalè o?
Ẹ̀mí ò lọ bá mi kó ìyó lọ kámbọ̀.
Ẹ̀mí kọ́ lọ́mọ.
Ǹjẹ́ kí o búra?
Mo bú mọ́.
Kí ni ń jẹ mọ́ ìmọ̀ládé?
Kí ni ń jẹ bọ́?
Adé sí bọ́.
Kí ni ń jẹ bọ́?
Bọ̀nsẹ̀rẹ̀. Kí ni ń jẹ ìṣeré? Ìṣeré ní ìṣebí. Ìṣebí ọmọyọ. Ọmọyọ àkókò. Kí ni ń jẹ àkókò? Àkókò òrìṣà. Òrìṣà aláyé. Aláyé alórun. Kí ni ń jẹ alórun? Alórun ẹ̀kọ́lọ́. Ẹ̀kọ́lọ́ àbàtà. Àbàtà nífín.
Kí ni ń jẹ fín?
Fín
Kí ni ń jẹ?
Ẹ̀mí ò lọ bá mi kó ìyó lọ kámbọ̀.
Ẹ̀mí kọ́ lọ́mọ.
Ǹjẹ́ kí o búra?
Mo bú mọ́.
Kí ni ń jẹ mọ́ ìmọ̀ládé?
Kí ni ń jẹ bọ́?
Adé sí bọ́.
Kí ni ń jẹ bọ́?
Bọ̀nsẹ̀rẹ̀. Kí ni ń jẹ ìṣeré? Ìṣeré ní ìṣebí. Ìṣebí ọmọyọ. Ọmọyọ àkókò. Kí ni ń jẹ àkókò? Àkókò.
Òrìṣà. Kí ni jẹ́ òrìṣà? Òrìṣà aláyé. Kí ni jẹ́ aláyé? Aláyé alórun. Kí ni jẹ́ alórun? Alórun nẹ́kọ̀ọ́lọ́. Kí ni jẹ́ bàtà?
Ọ̀rẹ́ wa àbókì Òun náà sáfẹ́ ṣe bí àwọn Yorùbá.
Bàtà ní fín.
Kò ní bàjẹ́ lágbára ṣe Èdùmàrè. Ọpọ́n mi lé lójú kọrin fún mi. Bọ́ọ̀ bá pọ́n lé ẹ̀ ò ní kọrin fún mi, ò tiẹ̀ ní wo bí mo wà, mo ó sì máa lò ó. Kò ní bàjẹ́ lágbára ṣe Èdùmàrè. Ẹ jẹ́ n sáré dẹ́ka polówó ọjà ká tó tẹ̀ wájú lórí ètò. Ẹ kú kalẹ̀, mò ń bọ̀.
Kí ni jẹ́ mọ̀ Ìmọ̀ládé? Kí ni jẹ́ adé? Adé sí pọ́. Kí ni jẹ́ pọ́?
Ẹ káàbọ̀ padà. Ẹ já ránra wa létí ntọ́ àti gbé ṣe ń gbà tá a kéré. Bẹ́ẹ̀ bá gbàgbé, bẹ́ẹ̀ bá rántí, a ránra wa létí àwọn onírúurú tá a ṣe dáadáa nígbà tá a kéré ẹ látẹ̀yìnwá. A tún ránra wa létí òmíì náà lálẹ́ yìí. À ń kà á ní méní méjì mẹ́ta nínú àwọn eré tá a ti ṣe, yálà lánàá àwọn àkọ́sórí àtàwọn ibi tá a láǹfààní àti tá a ti dàgbà ládùúgbò wa, àwọn ìrírí wa. Ẹ mọ̀ pé àdúgbò tún máa ń mú kí ìrírí ọmọ kó yàtọ̀. Ibi ọmọ bá gbé dàgbà ní máa ń mú kí ìrírí rẹ̀ bí ó ṣe kún sí àti àwọn ìrìn àjò ibi tó bá ti rìn lọ, àwọn ibi tó bá jẹ́ pé ó gbé dáadáa. Àwa tá a bá láǹfààní àti dàgbà lóko tó jẹ́ pé ààyè à ń ṣeré lọ jùjùjù fi bẹ́ẹ̀ sí fún wa. Bọ́ọ̀ bá ti ti iléèwé dé, ó kiri lọ. Bọ́ọ̀ bá sì ti kí, bọ́ọ̀ bá kiri lọ, wọ́n lè ní bóyá kí kó jẹ́ pé àdúgbò náà ló ti máa roaming about káàkiri. Nígbà tá àti ìgbọ́n tá a máa ń yí pẹ́dà kì. Tá a bá ti lọ rèé já, à lọ gégi ẹ̀gẹ́, a máa wọn gàgà rẹ̀ báyìí. Ẹ mọ̀ pé àwọn ẹlẹ́múlàgà, ẹ ti mọ̀ ọ́n. Àwọn igi ẹ̀gẹ́ ẹlẹ́múlàgà ńlá máa ń lọ rèé gé. Nígbà náà lọ́hùn-ún, àwọn táyà àti kínní ríìmù kẹ̀kẹ́ ńlá máa ń lò tá a máa fi ń wa kínní kiri àdúgbò. Ẹ sì mọ̀ pé gbogbo ìgbà náà lọ́hùn-ún kò tí àwọn mọ́tò nǹkan kò tí ì fi bẹ́ẹ̀ pọ̀. Àwọn kínní kẹ̀kẹ́ ló gbajúgbajà ń gbà wọn. Ẹ mọ̀ àwọn àwa tó bá jẹ́ pé àwọn bàbá wa láwọn kẹ̀kẹ́ kan tí wọ́n máa ń ṣe kínní bíi aago ríǹgì kan báyìí sí, tí wọ́n bá ti ń lọ tí wọ́n tẹ̀ báyìí tírínrín tírínrín, ẹ ti mọ̀ tí ó dùn. Yóò ti yá àwọn tó dàgbà sóko, yóò ti yá àwọn tí wọ́n máa ń gun kẹ̀kẹ́ dáadáa. Irú àwọn nǹkan yẹn ni là á máa ń wá tá a máa ń lò nígbà tá a kéré. Mò ń sọ̀rọ̀ lórí àwa tá a fi kẹ̀kẹ́ ṣeré nígbà tá a kéré dáadáa. Àwa tó jẹ́ pé a yí pẹ́dà dáadáa kó tó di pé à ń lo àwọn agolo tá a fi ń ṣe pẹ́dà ní ayé ìgbà, àwọn igi ẹlẹ́múlàgà wa tá a dàgbà sóko ni là á máa ń lò. Ẹ̀ṣẹ̀ rà wọ́n ti ń lo pẹ́dà inú ìgboro làwọn wà. Bóyá ìgbà tá a bá lọ, tá a bá wá kí wọn nígboro tá a kúrò ní ìlú. Àwa tó bá jẹ́ pé a dàgbà sóko tó jẹ́ pé àárín bíi òṣùpá bíi 5 sí 6 ẹ lè má fojú kan títí ọlọ́dà. Ní tí mò ń sọ òye wa. Bó ti rí nù, ẹ lè má fojú kan àwọn títí ọlọ́dà tó jẹ́ pé inú àdúgbò náà ni. Ọmọ gbọ́ sọ̀ ń lọ ìlú ni, ọ̀ ń lọ ìlú. Ẹni tí bá ti ń lọ gbòòrò nù, ọ̀ ń lọ ìlú àbí? Mo fẹ́ dójú ìlú lọ́hùn, mo fẹ́ dé ojú ìlú lọ́hùn.
A lè yí kẹ̀kẹ́ lọ sí ojú ìlú látàrí pé a sáfẹ́ ṣeré, a fẹ́ gbádùn ara wa, a fẹ́ tẹ́ra wa lọ́rùn. Èmi, Sìkẹ́ẹ̀lì, Gébú, Akin, a máa pọ̀ díẹ̀ náà bí mo bá ń kà wá lẹ́yọ kọ̀ọ̀kan ìjèjá ogún ọmọdé kọ́mọ lè ṣeré fógún ọdún. Àgbà wá búra ń bèwé òṣọ́rí. Ẹ̀já rántí dáadáa onírúurú ń tá a ṣe rí ńgbà tá a kéré. Bá a ti máa ń sara wá jọ ní ení èjì ẹ̀tanu ní méní méjì ńlá máa ń kóra wá kí àìsí ìfira wá lẹ̀. Bẹ́ẹ̀ ni àìjá lọ́rùn ara wa, a máa ń fara wa ni pé ẹni èèyàn mi ní àkíní kankan kan ká bára wa jà lónìí báyìí, a tún ṣe kíni, a tún parí ẹ̀ láàrin ara wa. Ọmọ èké, èwo la ṣe rí tán? Ṣé kí n tún ja yín tán? Kí n tún gbé yín débẹ̀? Àló láwọn kẹ̀kẹ́ kan báyìí sẹ̀ ẹ bàbá fún rẹ tó bá ìdànù, ẹ máa pẹ́ kọ̀ọ̀kọ́ ẹ tó wọlé ni tẹ́ ẹ máa sun ẹkún gidi. Ayé ń lọ à ń tọ̀, mò ń sin wa nígbẹ́rẹ́ ìpàkọ́ mú wa rántí àwọn nǹkan tá a ti ṣe rí ńgbà tá a kéré ni. Ẹ̀já tún rántí díẹ̀. Ǹjẹ́ ẹ rántí Kérébùjé ṣá? Ẹ rántí Kérébùjé? Ṣé ẹ mọṣẹ́ tá a máa fi ń dá lára? Ẹlẹ́yìn náà ti rántí. Ẹ mọ iṣẹ́ oje rẹ̀, ẹ mọ tá a máa fi ṣe. Ayé ń lọ à ń tọ̀ méke. Bá a ti máa ń múra wá ṣe ti kéré ti kéré nù. Àlàálẹ̀ kóra wa jọ́njọ́ kan tá a kàn tiẹ̀ sọ pé ah bàbá a ní destination bí tá à ń lọ o. A kàn lè jọ mọ̀ ṣeré lọ bá ń gbọ́ ẹ já lọ kínní. Tẹ́nìkan bá ti sọ̀rọ̀ báyìí, majority carry the vote sí ni lọ́rọ̀ méke. Bẹ́ẹ̀nìkan bá ti ní ẹ já lọ kínní kan, ẹ já lọ odò. Àgbòdò lọ ni bí èèyàn méjì mẹ́ta bá ti lè support odò làágbà lọ. Láwa lọ rèé máa wẹ̀ gbáà. Á wẹ̀ á tami síra wa lá. Á wẹ̀ á ṣeré pa, á yàn kẹ̀kẹ́. Bàbá ní ẹja lọ rèé máa pa kínní, ẹja lọ rèé rúgbẹ́, ẹja lọ rèé rúgbó, ẹja lọ pẹ́ mọ́, ẹja lọ pa kínní. Onírúurú nǹkan là á máa bára wa ṣe ńgbà tá a kéré. Ṣẹ́yìn náà lẹ́ẹ̀ tí ń rántí. Ẹ máa bá ń share rẹ̀ dáadáa lójú òpó Facebook wa JDN Radio 101.5. Ẹ share rẹ̀ dáadáa. Ẹjọ́ jẹ̀tẹ́wọ́gbà ẹ̀yin tiwa lójú òpó TikTok. Kò ní bàjẹ́ lágbára ṣe Èdùmàrè. Ẹ̀pin ká Queen Kenny mórí ọ̀nbẹ̀ ó dúró re. Ọlá Ọlálékan mórí ọ̀nbẹ̀ ó dúró re. Ẹ̀mí ọlá kò ní bàjẹ́ lágbára ṣe Èdùmàrè. Caroline kì mórí yín bẹ́ẹ̀ dúró re. Ẹ ṣeun, mo dúpẹ́ ẹ̀kọ́ àkọ́wọ́tọ̀ mi. Ẹ ṣíà rẹ̀, ẹ jẹ́ kó lọ dáadáa. Máàkì mo rí ọ̀nbẹ̀ mo yọ̀ fún ẹ. Ayọ̀ Ọlábísí kò ní bàjẹ́ lágbára ṣe Èdùmàrè. Bínní Huma mo rí yín bẹ̀. Zenko ẹ ṣeun, mo dúpẹ́, ẹ kú gbogbo ìgbà. Adéjọkẹ́ bèbí ẹ̀yin náà ẹ ṣíà rẹ̀ dáadáa, wọ́n ń kí wa ní àyín. Ṣé ẹ gbàgbé ibi tí mò ń tún mú wa lọ? Ẹni pé nígbà tá a kéré dáadáa, ó tún láwọn nǹkan kan tá a tún máa ń gbé nígbésẹ̀. Ẹ̀ ń bi mí pé kí ni nǹkan ọ̀hún. Ẹ kó tó di pé wọ́n tẹ̀ wájú, ẹ já wo iṣẹ́ lògùn ṣẹ́ yìí ná. Ẹ já tún rán wa létí àkọ́sórí yìí ná. Ẹ já rán wa létí àkọ́sórí yìí. Mò ń bọ̀, ẹ kú kalẹ̀.
Múra sí iṣẹ́ ọ̀rẹ́ mi. Iṣẹ́ ni a fi ń dẹni gíga.
Kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, àtẹ̀rámọ́ iṣẹ́ ẹni. Ìyá rẹ̀ lẹ́ lówó lọ́wọ́, bàbá rẹ̀ sì lẹ́lẹ́ṣin lẹ́ẹ̀kan. Bí ó bá gbójú lé wọn, ó tẹ́ tán ni mo sọ fún ọ. Ohun tí a kò bá jìyà fún,
Ilé tọ́jà rárá.
Ohun tí a bá fara ṣiṣẹ́ fún,
Níbẹ̀ lọ́bọ̀ rẹ̀ rí.
Àpàlà ẹ̀ ìgúnpá ní ìyẹ̀kan. Má fòwúrọ̀ ṣeré, ọ̀rẹ́ mi. Múra sí iṣẹ́, ọjọ́ ń lọ. Yẹra ń tí a kó sórí nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ rẹ̀.
Àbí ẹ ti gbàgbé ni? Ẹ padà wá gbọ́ ìrántí ayé ìgbàanì wa.
Lórí Àjíbá wa búra. Múra fún àgbà. For best effect, let the anger name come after the emotion. It sounds authoritative, memorable.
Ọmọ àtàtà, ọmọlúwàbí, ẹ jẹ́ ká gbọ́ ìtàn ìwà rere. Ọmọ ènìyàn àtàtà kì í ṣìwà hù. Ọmọ tí kìnnìún bá bí, bí ó bá rí láàrin níbo rere, ìwà bí ọba bí ọba kì í jìnnà sí. Ọmọ àtàtà, ìwà ló ń gbé orúkọ ga. Ọmọ àtàtà, ẹ jẹ́ kí ìtàn ìwà jẹ́. Ọmọ àtàtà, ìwà ló ń gbé orúkọ ga. Ọmọ àtàtà, ẹ jẹ́ kí ìtàn ìwà jẹ́.
Ṣẹ́yìn náà ti ń rántí díẹ̀díẹ̀. Ẹ rántí ọmọ àtàtà. Nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ láti kọ́ àwọn àyàn. Iṣẹ́ lògùn ìṣẹ́ náà a máa kà tá a kọ́ àkọ́sórí rẹ̀ dáadáa. Ọmọ àtàtà. Iṣẹ́ lògùn ìṣẹ́, múra ṣíṣe ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi dẹni gíga. Mo rántí ìgbà tá a wà nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí ó láwọn orin kan tá a máa ń kọ lórí assembly. Bàtà rẹ̀ á dún kókó ka, bàtà rẹ̀ á dún kókó ka bó o bá kàwé rẹ̀, bàtà rẹ̀ á dún kóńkóńká bó o bá kàwé rẹ̀, bàtà rẹ̀ á wọ́ sẹ́rẹ̀rẹ̀ nílẹ̀. Ṣẹ̀ṣẹ̀ ń kà, ṣẹ̀ṣẹ̀ ń rántí, ṣẹ́yìn náà ṣé wọ́n ń kà á ní ìsìn báyìí? Ẹ gẹ́ẹ̀tì. Àti àwọn orin kan tá a máa ń kọ, ọmọ tó mọ̀ ìyá rẹ̀ lójú o, ó sì ní ó tọmọ náà pa. Ọmọ tó mọ̀ ìyá rẹ̀ lójú o, ó sì ní ó tọmọ náà pa. Ìyá tó jìyà pọ̀ lórí rẹ̀, Bàbá tó jìyà pọ̀ lórí rẹ̀, ọmọ tó mọ̀ ya rẹ̀ lójú o, ó sì ní ó tọ́ mọ̀nà pa. Ṣé ẹ rántí? Ṣé ẹ gbàgbé? Àbẹ́ ẹ ti gbàgbé ni? Ẹ rántí burú, ẹ rántí bọ́kọ bọ́ọ̀kọ àlùbọ́kọ, ẹ rántí tẹ́ntẹ́n, ẹ rántí àgògó bàbá mi lẹ́gbẹ́ ògiri ló dúró, ìkànká wákàtí èkejì ń ká ìṣẹ́jú pẹ̀lú ọwọ́ rẹ̀ méjèèjì nílé ìwé alágogo. Ẹ ti gẹ̀ẹ́tì, àbẹ́ ẹ rántí? Èmi kàn mú wá lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì ni o. Bá a ti ṣe máa rántí nígbà tá a kéré, nígbà tá a wà nílé ìwé nù. Ẹ mà kọ́ mi kí a máa ṣe ẹ a máa ń ṣe ìdíje láàrin ara wa nígbà tá a kéré dáadáa. Àtayédáyé náà láti máa ń ta kàngbọ̀n láàrin ara wa pé èmi ni mo ṣe kíni ni mo jásàmú tẹnu mi mú. Èmi ni torí pé a máa ń nífẹ̀ẹ́ àwọn olùkọ́ wa, àwọn olùkọ́ wa náà sì máa ń nífẹ̀ẹ́ wa. Ṣùgbọ́n olùkọ́ tó bá burú a kì í gbàgbé rẹ̀. Olùkọ́ tó bá dáa sí wa náà a lè gbàgbé rẹ̀. Ṣé eré tó burú ló kọ rẹ̀ ọ́ tàn jù nílé ìwé? Gbogbo àwọn kọ̀rọ̀kọ́ńdú iléèwé la ti mọ̀, àwa tá a bá jẹ́ school two. Bí irú àwọn kọ̀yúùmù báyìí. Gbogbo kọ̀rọ̀kọ́ńdú tó wọnú iléèwé pátápátá wọ́n ti mọ̀. Ẹ mà wọn ski yẹn ni. Ẹ kọ́kọ́ ju báàgì yín látojú wíńdò. Kálẹ̀ rí olùkọ́ tí ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ lọ́wọ́, ẹ sì pẹ́ dé. Ẹ ti kọ́kọ́ kiri ògì lọ ná. Ńgbà lẹ̀ mọ́. Bẹ́ẹ̀ bá kiri lọ, ẹ lè mú owó lọ léèwé. Ní ẹ láíláí fàbàdà. Ẹ sì mọ̀ pé ńgbà ní a máa ń dáàbò oúnjẹ ni, á dà ni, wọ́n ó gbóúnjẹ wá fún wa ni. Á ju owó wa sínú abọ́ wa, àbí káwọn olùkọ́ wa gba owó wa lọ́wọ́ wa. Ẹ̀ ń dè é. Wọ́n wàá tó abọ́, àwa tá a bá lábọ́ inú lẹ́dà wọ́n bá wa tá ń jẹ wá sí. Ẹgẹ́ tiẹ̀. Mọ̀ ń bọ̀, wọn ò tí ì dé. Kíní ọ̀hún ó fẹ́ máa jàdúrà wọn nínú àká àtàrí mi. Àwa tá a bá pẹ́ dé ni mò ń kọ́kọ́ ń sọ lọ́wọ́ kó tó di pé ti olóúnjẹ tó tún wọlé dé. Kíní ọ̀hún pọ̀, ń táàsì lórí mi, ń táàsì. Ah, bọ́mọ ọba ṣe kéke bí ọba ṣèwé yóò dùn bí ẹni pófìgùn ọ̀sọ̀ gírí ni. Ẹ dákun, ẹ bá ń fa àwọn ọmọ ńlẹ̀, ẹ jẹ́ wọ́n ráyè ṣeré. Ẹ jẹ́ wọ́n ṣeré, ìrò báwọn ọmọ òde òní lè ṣeré tó báwa òbí wọn ṣe ṣeré ńgbà tá a kéré. Quote me anywhere. Ṣé wọ́n ti wá kélé yín lórí ńlérí pọ́mọ yín o. Bẹ́ẹ̀ bá rí igi tó wọn àtàwọn yòókù rẹ lọ rèé ń gùn, bẹ́ẹ̀ bá rí inú odò tí mo ti lọ rèé lé wọn. Ṣé wọ́n ti wá sọ bá ń fún yín? Bí wọn ò bá tí wá kán tẹ̀lé ọmọ yín délé pé ọmọ yín o, ó ṣe báyìí, ó ṣe báyìí, kò tí ì ṣeré. Ọmọ yín ti bẹ́ àwọn èèyàn nú nílé ìwé rí. Ẹ tí lọ rèé jà, tẹ́ ẹ máa jà nílé ìwé, tẹ́ ẹ máa jà tó jẹ́ pé òkìkí ó sì máa kàn nílé. Kẹ́ ẹ tí ì délé o, ẹ sì máa jà. Ó lọ́rẹ̀ẹ́ wà kan lọ́dún kan, ọ̀lẹ ni o, ọ̀lẹ ayé àtọ̀run ni. Àmọ́ ibi tó gbọ́n dé, ẹnu yìí pọ̀, ọ̀pọ̀ ọ̀pọ̀ pọ̀ pọ̀. Bọ́ bá ti fẹ́ báyàn jà báyìí, bọ́ bá fẹ́ báyàn jà, yóò wá kọ́kọ́ ní ẹ dúró ná, sá dúró ná jàre, dúró ná, èmi ẹ ṣe bàṣẹ jẹ́, mọ́ bá sọ léèwé mi jẹ́, jẹ́ n kọ́kọ́ bẹ́ wù mí lẹ̀ ná, kí n bẹ́ wù mí lẹ̀ ná, kí màmá mi ọmọ máa sọ̀rọ̀.
Yóò wá bẹ́wù, yóò fún àbúrò rẹ̀. Èmọ́ bá má sọ mi lọ lé, mọ́ mú lọ lé, mọ́ mú lọ lé. Ẹ lọ́ọ̀rẹ́ fi lọ kó fún màmá mi. Bí báwọn òbí rẹ̀ náà bá ti wá rí i pé àbúrò rẹ̀ kan ti má sọ délé, wọ́n ti mọ̀ pé ọmọ àwọn ti ń jánu. Wọ́n bá máa sáré bọ̀, wọ́n bá máa sáré bọ̀. Jábúrò mi ó délé náà, ń gbọ́ bá délé tí mo rí i pé ó ti délé. Ìgbà náà láwàásẹ̀ tó bẹ̀rẹ̀ ìjà. Ọjọ́ tó sì ó yí ọ̀rẹ́ wa yìí. Eré ló pè é. Aláyé wa kan tí wọ́n fẹ́ jọ jà lọ́dún náà lọ́hùn, òun ò tiẹ̀ dúró, kò dúró kọ́ bẹ́wù. Ibi títí ń bẹ́wù lọ́rùn, ọ̀rá gbámọ́ bẹ̀ ni. Igbògbò ìgbàgbà, igbògbò ìgbàgbà. Kí lẹ sì mọ̀ táwọn ọmọ èké máa ń ṣe? Á pagbo yí wọn ká ni. Láwa máa kọrin. Ee, òkínní ló lè jà o, ìjà ló lè jà, ọ̀dà pátá ó di yán, ìjà ló lè jà, orógì ibi ìbọn, ìjà ló lè jà. Àwọn àgbàlagbà tí wọ́n bá bá wa ń bẹ̀, wọ́n wá pariwo, ẹ ẹtúká ẹtúká, kálukọ́ wà fún. Èmi ò sí mbẹ̀ o, èmi ò sí mbẹ̀ o. Ọmọ èké. Ìní parọ́ tàn yìí. Ọdún kan mo fẹ́ gba wíńdò wọlé. Mo ti kọ́kọ́ sáìtì olùkọ́ wa. Mo ju báàgì mi kóró ọ wọlé. Àwọn ọ̀rẹ́ mi bá mi hàn. Mo kọ́kọ́ lọ wò ó pé tí n bá ní gbẹnu ọ̀nà, arákùnrin ò rí mi. Ó sì ti kọjú mọ́ ara pátákó bọ́ọ̀dù tí ń fi ń kọ nǹkan. Bí mo sì wíńdò tó wà lẹ́yìn pátápátá, ó sì bẹ̀rẹ̀ lọlẹ̀ dáadáa. Bí mo ṣe dá bí ọgbọ́n báyìí, ibìm tí mo gbéra báyìí, ǹjẹ́ kí n bẹ́lẹ̀ báyìí, àkókò ìgbà náà ni olùkọ́ wa yí ẹ̀yìn padà báyìí tó kọjú sáwọn kìíní. Ẹ mo kàn gan pa sí ojú fèrèsé báyìí ni. Mo ń gbọ́ sọ̀kalẹ̀, mo ti rí ọ, kásẹ̀ rẹ̀ lẹ̀, mọ́ bọ̀, mọ́ bọ̀, báwọn, mọ́ bọ̀. Ẹ sì mọ bọ́mọ eke ṣe máa ṣe. Àwa máa ń lọ irọ́ lọ́rùn, àwa máa ń lọ irọ́ lọ́rùn. Sà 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 kíní kan. Gbogbo àkókò ìgbà náà wọ́n ní àmọ́mọ́ don't speak vernacular ni. Èèbó tẹ́ ẹ̀ gbọ́ tó nǹkan. Àti ṣèdè òyìnbó wa lé yóò yí lẹ́nu tíkẹ́tíkẹ́ yín. Yáyàyàyàyà. It's me, it's and then so that even though mi ń wìlí. Mò ń bọ̀ ná, ẹ jẹ́ n tún lọ rèé mú wá pò bí n bá dé padà. A bẹ̀rẹ̀ sí ní jọ máa dá sí fún tòní. Mò ń bọ̀, ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà láti ẹ̀ka àpolówó ọjà. Ẹ jẹ́ n ṣojú òpó lẹ̀ torí ọjọ́ wa ti lọ. Bóyá kí n mú ìpè kan àbí méjì. 07048021015, 07048021015. Ta ló wà náà gbà náà? Ẹ káàlẹ́ o. Bàmí òye bá mi jí Kẹ́hìndé, ẹ káàlẹ́, àkó àtúrọ̀. Ọ̀yá, ẹja sáré dá sí pápápá.
Nígbà yẹn tá a bá fẹ́ jẹra wa, tá a bá fẹ́ jẹra wa síra wa ní sí, a wá di ẹ̀sẹ̀ báyìí, á ní eré ní ìjà yìí.
Ẹ ṣeun. Àbí
Pé kẹ́nìkan mú, pé kẹ́nìkan mú kan bẹ́ẹ̀. Ẹni bá fẹ́ mújà kó mújà.
Ẹni tí ó bá méré kó méré.
Ọ̀gá tó bá ẹni tí a bá wà lára ẹ̀ yẹn, ìjà ni ó mú. Ẹni tó bá lòun méré yẹn, ẹni tó bá lòun mújà.
Ọ̀lẹ ni, ọ̀lẹ, ọ̀lẹ, ọ̀lẹ ni irú wọn.
Àlọ́ lẹ ni a máa ní a máa lọ, a máa kalu ọ̀lẹ ni.
Ọ̀lẹ ni, ọ̀lẹ, ọ̀lẹ tá a máa kọrin lé lórí, tá a máa hó.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Àmọ́ àwọn obìnrin wọ́n ó ṣe sákù báyìí ni wọ́n ya ojú gbòòrò.
Àwọn afẹ́ wòran, àwọn afẹ́ wòran tí wọ́n ní. Àwọn afẹ́ wòran ni pé ọ̀lẹ ni kinní kan. Ẹ jẹ́ ní gbogbo àwọn eré wípé ká lọ sódò, ká lọ máa wẹ̀ yẹn. A fi ṣe wa léṣe ni àmọ́ yẹ àwọn gardener school àti wọ́n jẹ́ pé àwọn gan wọ́n lọ fẹjọ́ wa sàwọn òbí wa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Pangogi mọ́ngòrò à ń gun
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Torí gbogbo school ló ní mọ́ngòrò àti.
Ah, lónìí o, ẹ mọ̀ pé àwọn ò tí ì gé gbogbo wọn tán bíi tìsín báyìí.
Àti kajú gbà yẹn, mọ́ngò àti kajú. Èmi bọ́ sọ school mi, mo bọ́ uniform tó jẹ́ white, mo bá fi ká kajú.
Àbẹ́ẹ̀ni, tẹ́ kó kajú sínú rẹ̀ àti mọ́ngò, àgbálùmọ́.
Àgbálùmọ̀, gbogbo ẹ̀.
Fúrúùtù, fúrúùtù.
Ah, fruit.
Ẹ ti lọ rèé sa èkùọ́ rí, èkùọ́ tẹ́ máa pa pẹ́pẹ́pẹ́.
Èkùrọ́ tá a máa pa níbi kíní bẹ́ẹ̀, níbi kíní, níbi igi ẹ̀ bẹ́ẹ̀.
Ṣé bàbá mi, ṣe é rántí bá a bá mú kínní, á lọ rèé sun bọ̀ǹsùè? Á lọ sun bọ̀ǹsùè, á tún faṣọ wa, gbogbo àpò wa báyìí láàkó sí.
Gbogbo àpò ni ó wà. Gbogbo àpò wa dọ̀tí ká tó délé gbogbo.
Kò ní bàjẹ́ lágbára Ọlọ́run ọba mi. Ẹja fẹ́ lòmíì náà láàyè. Ẹ ṣeun, ẹ ṣeun bàbá mi, ẹ ṣé gan, mo dúpẹ́. Ètò ń lọ bí kùnkùn dùnú fa, ọjọ́ ń rebi àná, òun ń rebi àtiwọ̀. 07048021015, 07048021015, 08022102163, 08022102163. Ẹ̀yin náà pè bó o lẹ ti lògbèwé yín. Àwọn obìnrin, àwọn míì á máa sọ pé ilé bàbá tèmi rèé, ilé bàbá tiẹ̀ rèé. Bó bá jẹ́wọ́ ni kọ́ ṣe kí ni, kọ́ pálí bàbá mi rẹ́ mẹ́bàá bí ọ̀dà. Ta ló wà náà gbà náà? Hello, hello. Wọn ò lò mọ́nù, wọn ò lò. Òrè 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 òrè. Ìpè ní rẹ́pẹ́ o. 07048021015, 08022102163. Ta ló wà náà gbà náà o? Hello, ẹ ti wà ńbẹ̀ o. Ohun yìí wọn já geere. Hello. Oh. Ohun yìí ní ọ̀já geere, mo sì fẹ́ jó mọ́ kí n tó máa lọ ni o. Tọ́ ẹ ṣé o. Ta ló wà náà gbà náà pápápá, ìṣẹ́jú kan. Hello. Ẹ ẹ ẹ ẹ ẹ ẹ tọ́. Hello. Màá dé màá gẹ̀ ìpé ìpéjú tẹ́ ẹ rí ń là láfìlà, bọ́ bá ti kọjá ìpé ìpéjú yóò di bàbá sí òsì nǹkan. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ bá fìfẹ́ jẹ́ lálẹ́ òní, ẹ̀ mọ̀ kọ́ ìbínú. Ẹja máa wà lálàáfíà o, ẹja jẹun tó dáa sẹ́mi ara wa, ẹ́ńjìn tí ń ṣiṣẹ́ ò gbọ́dọ̀ nọ́ọ̀kì. Ẹ gbìyànjú kẹ́ ẹ jẹun tó dáa, oúnjẹ tó dáa lọ̀rẹ́ àwọ̀. Ẹ̀mí gígùn ní sì í sànyà béèyàn bá tọ́jú ẹ̀ ní o, béèyàn ò bá tọ́jú ẹ̀, ẹ máa ti mú káwọn bàbá wa nǹkan máa pẹ́ dáadáa kánrin kése ìní pé torí wípé wọ́n ń jẹun tó dáa lóòrèkóòrè ni, kì í ṣe pé bóyá nǹkan míì. Kò ní bàjẹ́ lágbára àṣẹ Èdùmàrè. Ẹja gbìyànjú ká tọ́jú ara wa, ẹ̀mí ọ̀làárọ̀, ẹja gbìyànjú àti ṣe kíni, ká ṣe dáadáa fẹ́mi ara wa. Gbogbo ẹ̀yin tẹ́ wà tẹ́ ń kí mi lójú òpó Facebook wa àti lójú òpó TikTok, ẹ ṣé o, mo mọ̀ ọ́ lóore o, àyànfẹ́ mórí ọ̀nbẹ̀ òdúró re. Ló kọ gbogbo létí kéré ti kéré, Abiodun Samson àtàwọn kọ̀ọ̀kọ̀ yúùmù, àwọn ni wọ́n gbé mi sórí àtẹ Facebook tán jẹ́ lè máa wò mí lé. Káyọ̀dé Ọláwùyí àti Bígbẹ̀ Fádípẹ̀, àwọn ni wọ́n mójútó gbogbo àwọn irinṣẹ́ wa tá à ń lò ń bí. Aisha Oyèdélé òun la lámójútó gbogbo ètò tí ń jáde ńlé wa. Joy Akínlolú ń lo lóòtú ètò yìí, nígbà tí Abọ́ládé Ọ̀ṣọ́ ti ń bá mi taari àwọn ohun mi sórí ẹ̀rọ agbagbe tẹ́ ẹ fi ń láǹfààní àti lè máa gbọ́ mi ketekete. Àjọṣe fún tòní ni èmi ń Káyọ̀dé ọmọ.
Hello, my people. Na me be Aroyoba. If you never subscribe to my YouTube channel, Agbawabura Biewoseri, you are wrong. Make you go there now now and subscribe. Thank you.
Every Friday, every Friday. A máa bọ̀ ètò náà.